Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wọ orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà láàárọ̀ yìí ní tí ń ṣe ọjọ́ kẹrin nínú oṣù karùn-ún ọdún yìí tún ṣe bẹ́ẹ̀, ó tún lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́. Àwa la máa rẹ́yìn ọdún yìí, ọdún yìí kò ní rẹ́yìn wá láṣọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àjèrèbí àti dé láti máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe lórí ètò yìí lábala lábala ládìí ẹrú ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ lákọ́kọ́ fún yín ní kókó inú ìròyìn tẹ́ bá pàdé tàbá wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, abala ìròyìn eré ìdárayá ìyẹn láti orí pápá kò ní gbẹ̀yìn láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tó wá kẹ́yìn òun ni abala alálàyé. Ta ni àwọn alálàyé wa láàárọ̀ yìí? Ta ló fẹ́ bá wa pẹ̀kẹ́lù àwọn ìròyìn tá a ti ṣe tán láti máa pẹ̀kẹ́lù láàárọ̀ yìí? Gbogbo wọn lẹ máa mọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọjọ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pèyọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, lọ́rọ̀ bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ tòní. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ṣe ti múlẹ̀ fún yín nípa ti àwọn ìròyìn tí yín ò gbọdọ̀ dí sí. Ẹ̀ ń bi wá lérè pé lórí ẹ̀rọ ayélujára TikTok ńkọ́? Ẹ̀ a wà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ wo, ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ̀lùbọ́ lápá abẹ́yẹn. Ẹ má yẹ kí n da yín lágara ọ̀rọ̀. Ẹ jẹ́ ká dàbàrà bó ṣe kẹrẹ kó lè pọ́ tẹnu ẹ̀ lẹ́ nípa táwọn ìròyìn tí wọ́n ti bá mi wá sóde láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní kókó orí rẹ̀ ká tó wá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti kọjú àfojúsùn rẹ̀ sí àyípadà lẹ́ka afẹ́fẹ́ gáàsì, ìyẹn afẹ́fẹ́ ìdáná gáàsì, wípé ní ìpèsè rẹ̀ ìdàgbàsókè yóò dé bá lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni ìgbésẹ̀ tó wáyé níbo ẹ gbọ́ gbogbo rẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò, ìjọba àpapọ̀ sọ̀rọ̀, wọ́n fi ohùn léde o. Wọ́n ní mílíọ̀nù 1 lára àwọn mílíọ̀nù 3.6 tí wọ́n fi orúkọ lẹ̀ fún owó ìrànwọ́ ẹgbẹ̀rún 50 náírà, 50,000 grant tí ìjọba ṣe àgbékalẹ̀ rẹ̀, àwọn mílíọ̀nù 1 péré ni wọ́n yóò jẹ àǹfààní yìí o. Ta ni ó sọ eléyìí? Ta ni ìjọba àpapọ̀ fi rán? Kí ló dé tó ṣe sọ eléyìí gangan? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa sọ di mímọ̀ wípé gbogbo ọ̀nà la fi ṣe ìdáàbòbò fún ẹ̀tọ́ àwọn oníròyìn lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló mú wọn sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Bákan náà ni ẹgbẹ́ kan tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn SERAP àti ẹgbẹ́ mìíràn tí wọ́n pè ní Wọ́n mà ti sọ di mímọ̀ fún ìjọba àpapọ̀ àti àwọn aṣòfin orílẹ̀ Nàìjíríà, ẹ yé fi àwọn òfin kan de àwọn akọ̀ròyìn mọ́. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ àwọn oníròyìn àti akọ̀ròyìn náà ní ǹjẹ́ jẹ́ mọ̀ wípé kò sí akọ̀ròyìn kankan tí ó lọ sí ọgbà ẹ̀wọ̀n lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kan ló sọ ọ́, ṣé òótọ́ ni àbí irọ́ ni? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn àgbáríjọ gómìnà gómìnà ni wọ́n ti jókòó papọ̀, ni wọ́n ti sọ di mímọ̀ wípé a ti ń wá ọ̀nà àbáyọ láti rí i pé owó náà ó wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Níbo ló ti sọ? Ibi ìpàdé wo ni wọ́n ti sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n ní ìwé ayédèrú ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba ti aládàáni àti tìjọba àpapọ̀, gbogbo wọn pátápátá la máa finá mọ́ lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá jẹ̀bi ẹ̀sùn ṣíṣe àmúlò ìwé ayédèrú, ìyẹn ìwé ẹ̀rí ayédèrú, certificate. Àwọn wo ló sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ à ń wépo àrépo, ọ̀wọ́n gógó epo ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n ní àwọn tí ń ṣe black marketers, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń rọ́wọ́ mú ju àwọn onílé epo lọ o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Báwo ni ọ ṣe ń rí ọwọ́ mú gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ epo. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ epo NNPC àti àwọn alágbàtà epo wọ́n ti wọ̀yá àjà ogun báyìí, ó ti bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Kí ló dé? Ṣe lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gbogbo epo náà ni? Ẹ máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ láàárọ̀ yìí. Emefiele, wọ́n tún sún ẹjọ́ Emefiele, wọ́n tún sún sí oṣù karùn-ún, ìyẹn ọjọ́ kẹsàn-án ọdún tí a wà yìí, nígbà tí wọ́n tún ṣe àwárí àwọn ẹ̀rí. Kò tí tán o, season film ní ọ̀rọ̀ Emefiele yìí. Wọ́n ní wọ́n tún ṣe àwárí àwọn ẹ̀rí kan tí wọ́n lè tún fi mú Emefiele. Ọlọ́run kò yọ lásìkò yìí o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ọ̀rọ̀ Matawalle, EFCC wọ́n náà wọ́n ti ṣetán o láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí Matawalle, lórí pé òun náà ṣe owó ìlú ₦70 billion, ó ṣe ní ìṣekúṣe àti ìlú jìbìtì owó yìí. Gbogbo ẹ̀ làwọn yóò ṣí ìwé rántí kan láìpẹ́ yìí, kò ní jìnnà. EFCC àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ yìí o. Ẹ wò ó, Buhari ló kan Abdullahi Adamu, òun ló kàn án nípa fún ẹgbẹ́ òṣèlú APC láti máa jẹ́ alága wọn. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ wo, ẹnu mi kọ́ ilẹ̀ tí máa gbọ́ gbogbo ẹ̀, ó di inú ìwé ìròyìn láàárọ̀ yìí. Ẹ wo àwọn òṣìṣẹ́ nọ́ọ̀sì tí wọ́n tọ́jú aláìsàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà sẹ́nu iṣẹ́, wọ́n mà ti jẹ wọ́n lówó oṣù 8. Ìgbà wo ló bẹ̀rẹ̀ iṣẹ́? Ìgbà wo ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n lówó oṣù? Owó oṣù 8 ni wọ́n jẹ wọ́n o. Àwọn wo ni wọ́n forí kó eléyìí? Kí ló dé tọ́rọ̀ yìí ṣe lójú síta báyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ láàárọ̀ yìí. Ẹ wo gbogbo ẹ̀ àtàwọn mìíràn, ẹ láǹfààní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ ti dá gómìnà kan lọ́wọ́ kọ́ láti má gbé ọ̀pá àṣẹ fún ọba aláyé kan ní ilẹ̀ Yorùbá? Níbo leléyìí ti ṣẹlẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ eléyìí o. Ilé ẹjọ́ dá gómìnà lọ́wọ́ kọ́ láti má gbé ọ̀pá àṣẹ fún ọba aláyé o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ ságbo amúlùdùn. Ṣe rántí gbajúgbajà òṣèrébìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Sean George? Wọ́n ti gbá o Dọ̀tun tó bá gbórí dúró, wọ́n á gba ẹni o. Wọ́n mà ti gba arábìnrin yìí. Èèló ni wọ́n kó kúrò nínú àkáǹtì rẹ̀? Owó yẹn náà pọ̀, ó wọ mílíọ̀nù. Màá láǹfààní láti yọ̀nà náà fún yín láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ Mohbad, ọmọ Mohbad, DNA kò ṣe DNA, Wùmí ti jáde o, ó ti sọ̀rọ̀ di mímọ̀. Ó ní èmi ò ṣe DNA abẹ́lé kankan fún Liam ọmọ Mohbad o. Èyí tí gbogbo àwọn èèyàn ń sọ wípé mo ti lọ ṣe DNA lábẹ́lẹ̀, èmi ò ṣe o, ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́. Gbogbo eléyìí lẹ́nu láǹfààní láti bá pàdé nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a máa mú wá sétí ìgbọ́yín láàárọ̀ yìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn Fúlàní wọn mà dákẹ́ ìkọlù, wọn ò dáwọ́ dúró ìṣe àwọn àgbẹ̀ ní ìṣekúṣe. Wọ́n tún ṣe àwọn àgbẹ̀ kan ní ìṣekúṣe, wọ́n ṣekú pa wọ́n, tún ṣe wọ́n ní ìpalára. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Ẹ lọ́run gbà wá o lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọwọ́ tó ọlọ́pàá o tí wọ́n lọ Tí wọ́n lọ lọ́wọ́ sí ìjínigbé ọmọdé kan. Ọwọ́ ti bà àwọn ọlọ́pàá méjì náà. Ẹ wò, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ sí agbo ìròyìn eré ìdárayá. Bàbá lọ sí orí pápá, tá a bá dé, á wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má yí kúrò. Ẹ káàbọ̀ sórí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ mí bí ẹni mo wó òdó ní mímì, kì í ṣàìmọ̀ fúlókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà ni mo ti ṣetán láti máa fún yín ní ìròyìn eré ìdárayá láàárọ̀ yìí lórí pápá BGI TV. Ṣe ti ṣeré ìdárayá? Bẹ́ẹ̀ bá ti ṣeré ìdárayá, ẹ gbìyànjú. Òpin ọ̀sẹ̀ láwà yìí, ọ̀pọ̀ nínú wa ni kò lọ sí ibi iṣẹ́. Ẹ̀yin tẹ́ bá sì lọ sí ibi iṣẹ́ tẹ́ ń ti múra báyìí, ẹ gbìyànjú kẹ́ sáré ṣeré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan láti jẹ́ kí ara yín kó ṣe kíni, kó jí gìrì fún ti ẹ̀wọ̀n tẹ́ fẹ́ lọ ṣe láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ̀sí wọn lé, ẹ gbìyànjú èyíkéyìí eré ìdárayá tẹ́ bá láǹfààní láti ṣe, ẹ ṣe kó lè ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ẹ̀ ilé láti ń kéṣòro de nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ní kí adarí ayò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tìjání Majidari láti lókó lọ rọ́kúnlé o, látàrí pé ó ṣe àwọn àṣemáṣe kan níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní adarí ayò yìí, ìyẹn rẹfúrì yìí, ló ṣe àṣemáṣe yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Alága fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ àwọn adarí ayò, ìyẹn rẹfúrí lórílẹ̀-èdè Nàìjíríà, Muhammed Aminu, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde wípé adarí ayò yìí, ìyẹn Majidadi, òun ló jẹ̀bi ẹ̀sùn yìí látàrí pé ó ṣe àwọn nǹkan kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United àti Katsina United tó wáyé ní pápá ìṣeré kan ní ìlú Port Harcourt lọ́sẹ̀ tó kọjá. Wọ́n ní ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n lọ wo àwọn fọ́nrán kan èyí tó ní ṣe pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ náà, tí wọ́n sì rí pé adarí ayò yìí ó lé apá kan dápá kan sí nípa tí bó ṣe darí ayò náà, èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United tí wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 tí wọ́n fi na Katsina United. Ní báyìí, wọ́n ti ní kó lọ rọ́kúnlé o. Ẹ jẹ́ ká kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, ká tún lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Victor Boniface, ó ṣe o, wọ́n ti mú òun náà, wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì níbi ìdíje German Bundesliga, èyí tí wọ́n pè ní Bundesliga Team of the Season, tí wọ́n ṣe dáadáa jù. Wọ́n ti mú Victor Boniface mọ́ àwọn agbábọ́ọ̀lù wọ̀nyí o. Victor Boniface yìí ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen, bó tilẹ̀ jẹ́ pé ìfarapa kò jẹ́ kó gbádùn ara rẹ̀ nígbà tí ìdíje náà fẹ́ tẹnubọ epo, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ti mú òun àti Harry Kane tó fi mọ́ Serhou Guirassy ní ọwọ́ iwájú wípé àwọn atamátàsé yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe dáadáa jù nínú sáà tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Victor Boniface ó ti gbá góòlù 11 wọlé, tó sì ṣe ìrànlọ́wọ́ 9 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 20 èyí tó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen. Bákan náà, wọ́n tún mú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n tó bíi mẹ́fà sí márùn-ún sínú ikọ̀ agbábọ́ọ̀lù àwọn tó ṣe dáadáa jù ní ẹnu ìdíje líìgì orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Victor Boniface Okare, ó jẹ́ ọmọ akin láti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tọ́rọ̀ dídúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Ọlá Àìná, ẹ̀rọ tiẹ̀, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà tó tún gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest. Wọ́n mà bí léèrè wípé ta ni ẹni tó lè fún ọ gẹ́gẹ́ bí atamátàsí ọwọ́ iwájú tó o ti kojú tó o lè gbàgbé. Ó mà fi ohùn léde, ó ní ẹ wò ó, Cristiano Ronaldo ní o. Tá a bá sọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù mìíràn, ṣe rí agbábọ́ọ̀lù yìí, àmì kò lè gbàgbé rẹ̀ nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó sọ eléyìí ní pé Cristiano Ronaldo lásìkò tí òun kojú rẹ̀ nígbà tí òun sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Italy, ìyẹn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Torino, tí Cristiano Ronaldo sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus nígbà náà. Ó ní lásìkò tóun bá kojú Cristiano Ronaldo báyìí, ó máa ṣe bẹ́ẹ̀, ó máa nira fún òun láti rí pé òun rí agbábọ́ọ̀lù yìí mú. Gbogbo eléyìí ló sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pé nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, Cristiano Ronaldo ló lè fún òun gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú láti rí pé òun rí mú gangan, gẹ́gẹ́ bí Ọláìná ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Ọláìná, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìgbìmọ̀ UEFA. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìgbìmọ̀ UEFA ni wọ́n ti sọ di mímọ̀ wípé, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìdíje Euro 2024 èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Germany láàrin oṣù kẹfà sí oṣù keje ọdún tí a wà yìí, àwọn yóò máa ṣe ìtẹ́wọ́gbà ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n bá ní agbábọ́ọ̀lù 23 sí 26 nínú, àwọn yóò máa ṣe ìtẹ́wọ́gbà wọn ní pé eléyìí làwọn ti fi àyè gbà láti wáyé níbi ìdíje Euro 2024 ti ọdún yìí. Wọ́n ní gbogbo àwọn agbábọ́ọ̀lù yìí wọ̀nyí ni wọ́n gbọ́dọ̀ ní aṣọ ìgbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́kọ̀ òjọ̀kan. Tí wọ́n bá pé 26, a máa fẹ́ àyè gbà wọ́n, bí wọ́n sì pé ní pé kí wọ́n má wá. Èyí ni ìgbìmọ̀ UEFA ni wọ́n fi léde lánàá wípé àyè ti ṣe, omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọnú omi tuntun yìí, wípé báyìí láṣẹ máa gbá ìdíje Euro 2024 ní ti ọdún yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ó máa fẹ̀ lójú, ó máa fẹ̀ kẹ̀kẹ́ lójú, á ṣe bẹ́ẹ̀ á fẹ̀ lójú. Tí mò ń gbìyànjú láti sọ fún yín nìyẹn pé ó ti yàtọ̀ báyìí. Àwọn agbábọ́ọ̀lù 16 ni wọn yóò máa kóra wọn jọ pọ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n bá kópa níbi ìdíje Euro 2024. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe balógun, ìyẹn balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Nacho. Òun ló ti sọ di mímọ̀ pé wò ó, bí sáà yìí bá parí, ó ṣeé ṣe kí n máa lọ sí inú ìdíje MLS ní ìlú Florida, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó ní tí àdéhùn òun bá ti tẹnubọ epo lásìkò yìí, òun á di gbogbo ẹrù òun, òun yóò sì bá ti òun lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje MLS ní orílẹ̀-èdè USA. Òun ni ó sọ gbogbo eléyìí di mímọ̀. Nacho yìí ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti ìgbà tí Sergio Busquets ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Àtìgbà náà ló ti ń dá bí ẹdun rọ̀ bí òwe fún wọn ní ìgbà tó ti gbé tí wọ́n ti gbé ipò balógun lórí pápá lé lọ́wọ́. Ní báyìí, Nacho yìí ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, bí ọdún yìí ṣe ń lọ báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí gbogbo ẹ̀dẹ̀ ń lọ gẹ́gẹ́ bí ó ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí n di gbogbo ẹrù mi kúrò ní ìparí sáà tí a wà yìí. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lásìkò yìí. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ni ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí? Akọ́nimọ̀ọ́gbá wọn yẹn, Erik ten Hag, òun ló ti sọ di mímọ̀ o. Ó ní bẹ́ẹ̀ forí dólẹ̀, bẹ́ẹ̀ fẹsẹ̀ jọlẹ̀, ẹ wò ó, èmi ò ní kọ̀wé fi ipò mi sílẹ̀ o gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Erik ten Hag òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace. Ó ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí, mo mọ̀ wípé oríṣiríṣi ẹ̀gbin lẹ́tí fi ń yí mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó sì ti ń yé mi wípé ẹ fẹ́ jẹ́ kí n kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U ní lásìkò yìí. Mí ní kúrò, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, èmi ò ní kọ̀wé fi ipò sílẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bó tilẹ̀ jẹ́ pé àní kópa nínú ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀ látàrí pé a parí síbi tó yẹ ká parí láti mú àyègè fún ìdíje Náà, ṣùgbọ́n ó bà ní kò tí bàjẹ́, a sì ń jà bóyá a sì lè rí ìdíje kan gbá nínú sáà tó ń bọ̀ yìí. Ẹ wò ó, gbogbo eléyìí ni Erik ten Hag fi sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ kò lọ bó ṣe yẹ kó lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U, ẹ̀yin ò ní pé kí n fi ìwé sílẹ̀ wípé mi kò ṣe mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ wò ó, gbogbo ẹ̀, Erik ten Hag ó pariwo léde o, ó ní ẹ wò ó, mi ní kọ̀wé fipò sílẹ̀, tẹ́ bá fẹ́ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀. Ẹ léyìí ló ti wá sọ di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ wò, ẹ̀yin ọmọ Arsenal, ẹ súnmọ́ bí o, ẹ máa kí kú oríire. Tanikẹ́ kí kú oríire nínú ikọ̀ agbábọ́ọ̀lù yín? Ìyẹn aṣọ́lé yín ní kẹ́ máa kí kú oríire, látàrí pé wọ́n ti gbé àmì ẹ̀yẹ aṣọ́lé tó ṣe dáadáa jù fún nínú ìdíje English Premier League ní sáà tí a wà yìí. David Raya ni wọ́n ti gbé ìyẹn àmì ẹ̀yẹ Premier League Golden Glove Award ti ọdún 2023-2024 bí wọ́n ṣe gbé lé lọ́wọ́ lélẹ́yìí. Eléyìí ló wáyé lẹ́yìn tí agbábọ́ọ̀lù kan tórúkọ rẹ̀ ń jẹ́ Elijah Adébáyọ̀ tó dá góòlù kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tí wọ́n gbá àmì ayò ẹyọ kankan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní ọjọ́ Ẹtì Friday àná. Eléyìí ló jẹ́ kí ẹni tí ó ń léwájú láti gba àmì ẹ̀yẹ yẹn náà fi ìdí rẹmi pé góòlù tó jẹ́ yìí, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fi fún ẹnìkan láàyè nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti gba àmì ẹ̀yẹ náà. Raya òun ni aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n gbé àmì ẹ̀yẹ náà fún. Ó ní 14 clean sheet, ìyẹn ìtumọ̀ kò tí kò ó ṣàpá ilé rẹ̀ mọ́ fún ìgbà 14 tí ò jẹ́ kí góòlù púpọ̀ kí ó wọlé. Eléyìí ló jẹ́ kí wọ́n gbé àmì ẹ̀yẹ náà fún. Ẹ wo, ẹ̀yàn Arsenal, ẹ kú oríire o fún ti àmì ẹ̀yẹ tí wọ́n gbé fún aṣọ́lé yìí. Ẹ jẹ́ ká fi eléyìí ká díẹ̀ nílẹ̀. Pep Guardiola òun ló ti ń sọ di mímọ̀, ó ní bí mo wíìnì, bí mo ṣe àṣeyọrí, bí n sì ṣe àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹ wò ó, kò tú irun kan lára mi o. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City Pep Guardiola ló ti sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ ń lọ yìí, bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City bí wọ́n bá jáwé olúborí tí wọ́n gba ife ẹ̀yẹ EPL, bí wọ́n sì gbà á, ẹ wò ó, ẹ̀yin ò ní wípé kọ́lọ́hún kúrò lórí ìtẹ́, ìyẹn ò sì ní pé kí n ṣe bẹ́ẹ̀ kí n pokùnso. Òun ló sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé àmì kan ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal fi ń là wọ́n lórí tábìlì pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí wọ́n ní lọ́wọ́. Bákan náà, lè má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń fakọyọ lẹ́nujọ́ mẹ́ta yìí, léyìí tí wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth ní àìpẹ́ yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dédò yìí, Pep Guardiola ló ti wá sọ wípé ẹ wò ó, bí a ṣàṣeyọrí, bí a ṣe àṣeyọrí, à kí ara wa kú oríire, torí pé kì í ṣe pèrèmí ní ohun tí a ṣe nínú sáà tí a wà yìí. Àti gba FA Cup, English Premier League yìí, ó jẹ́ ọ̀kan tó jẹ́ pàtàkì sí wa tá a fẹ́ fi ìtàn balẹ̀ èyí tẹ́nikẹ́ni kò ṣeré ní orílẹ̀-èdè England. Tá a bá gbà á, àṣeyọrí yìí á jẹ́ gbogbo tiwa. Ẹ wo èyí tẹ́ wá ń sọ yẹn pé bá a gbà bá a gbà, ọwọ́ yín ló wà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà, ìyẹn Mikel Arteta, òun náà sọ nípa bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City yóò ṣe máa já wá sílẹ̀ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wà ní iwájú wọn. Ó wá sọ di mímọ̀ pé ẹ wo, ẹ má yẹ ká sọ̀rọ̀ nípa yẹn lọ́wọ́ yìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ wo, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́kọ̀ òjọ̀kan yóò máa wáyé gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òpin ọ̀sẹ̀ la wà yìí. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọn yóò máa gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè France, ìyẹn nínú ìdíje French Ligue 1. Báyìí ló ṣe máa wáyé o. Elvare àti Strasbourg wọ́n máa gbiná wojú ara wọn. Monaco àti Clermont Foot wọ́n máa gbiná wojú ara wọn. Metz àti Rennes lẹ́ni ni kò ní dọ̀la. Brest àti Nice ẹni náà ni kò ní di ọ̀la. Níbi ìdíje German Bundesliga, báwo ló ṣe máa wáyé lónìí? Werder Bremen àti Borussia Mönchengladbach wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n á gbiná wojú ara wọn. Borussia Dortmund àti Augsburg lẹ́ni náà ní láago 4:30 ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Stuttgart àti Bayern Munich, ìyẹn náà yóò máa wáyé lónìí ni kò ní dọ̀la. Wolfsburg àti Darmstadt wọ́n máa gbiná wojú ara wọn. FC Köln àti Freiburg wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n jọ máa mú nǹkan lẹ̀ nílé ara wọn lẹ́nìí. Lórílẹ̀‐èdè Spain, nínú ìdíje Spanish La Liga, láago 1 òní, Real Sociedad àti Las Palmas wọ́n máa gbiná wojú ara wọn. Real Madrid àti Cadiz, àwọn náà wọ́n á jọ máa mú nǹkan lẹ̀. Girona àti Barcelona, ìfẹsẹ̀wọnsẹ̀ yìí á tún lágbára púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa ṣe sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Mallorca àti Atletico Madrid, aago 8 alẹ́ ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Lórílẹ̀‐èdè Italy, bó tilẹ̀ jẹ́ pé Inter Milan ni wọ́n ti gbé ife ẹ̀yẹ fún wípé àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ sì ń tẹ̀síwájú. Monza àti Lazio wọ́n máa gbéná wojú ara wọn. Sassuolo àti Inter, àwọn ṣe bẹ́ẹ̀ wọ́n á gba tiwọn náà lálẹ́ òní. Níbi ìdíje English Premier League, Arsenal àti Bournemouth, wọ́n á gbéná wojú ara wọn. Ìyẹn ló máa fi ṣíde lẹ́nìí. Aago 12:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Burnley àti Newcastle, ìyẹn náà á gbìnàyà lónìí. Brentford àti Fulham ní èní náà ni kò ní dọ́là aago nǹkan, ìyẹn náà máa gbìnàyà. Sheffield United àti Nottingham Forest lálẹ́ òní náà ni ó wọ́n máa kojú ara wọn. Manchester City àti Wolverhampton, ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn alágbára àtòra wọn. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wo ní bàjẹ́. Níbi làó rí mọ̀ fún ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí lábala látòrí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò lórí pápá BGI TV. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ wò ó, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú. Àwọn Fúlàní tí wọ́n lọ pa àwọn àgbẹ̀, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ni àwọn àgbẹ̀ ṣe? Gbogbo ẹ̀lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọba tí ilé ẹjọ́ dá gómìnà lọ́wọ́ kọ́ láti má gbé ọ̀pá àṣẹ fún, báwo lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ Mohbad, ibo lọ̀rọ̀ dé? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Gbajúgbajà òṣèré tí wọ́n gba, èlò ni wọ́n kó kúrò nínú àkáǹtì rẹ̀? Ìkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o, ẹ̀ máa láǹfààní láti gbọ́ yẹn náà. Tinubu ti sọ̀rọ̀ ní ọjọ́ àná wípé ìdàgbàsókè yóò dé bá àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé lótìtọ́ ni wípé kò sí àwọn oníròyìn kan tí ó lọ sí ọgbà àtúnwàṣe lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí ẹnìkan ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn ká wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìdajì ejò kì í bá wọn gbé nínú ìwò. Ẹ wò ó, ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí, torí pé ó kù ó kù nìbọn ró. Àwọn ìròyìn sì wà nílẹ̀ ní bìbà láti máa mú wá sí etí gbọ̀nyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wá nǹkan fìdílé, sọ fún ẹni tí kò tí mọ̀ wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ti gbìnàyà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ibi tí ẹnìkan ti ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti gba ẹnu rẹ̀ sọ̀rọ̀ láti ẹnu ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ okòwò ìbádòwòpọ̀ àti iléeṣẹ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan láti sọ̀rọ̀ wípé ẹ wò ó, lára àǹfààní owó ìrànlọ́wọ́ tá a fẹ́ fún àwọn olókòwò àti àwọn ènìyàn tá a fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún wọn, àti rí wípé àwọn ènìyàn tó pọ̀ ni wọ́n fi orúkọ sílẹ̀ tí wọ́n lọ bíi 3.6 mílíọ̀nù ní àwọn èèyàn tó forúkọ sílẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ di mímọ̀.
Mímọ̀ fún yín pé mílíọ̀nù 1 ènìyàn ni wọn yóò jẹ àǹfààní yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé àwọn ènìyàn wọ̀nyí ni wọn yóò máa jẹ àǹfààní ètò yìí. Wọ́n ṣàlàyé síwájú sí wípé nínú ìdá 100 owó tó wà ńlẹ̀ àti àwọn ènìyàn tí wọ́n fi orúkọ sílẹ̀, ìdá 70 àwọn obìnrin wọ́n jẹ, obìnrin àti ọ̀dọ́ ni wọ́n á jẹ àǹfààní ètò yìí. Àwọn tí ó kù díẹ̀ káàtó fún àwọn ìkàndá ẹ̀dá, ìdá 10 yóò lọ sọ́dọ̀ ti àwọn náà, ìdá 5 yóò lọ fún àwọn àgbà onílùú lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí ìdá 15 tó kù ni wọn yóò pín káàkiri síbi tó bá kángun sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo eléyìí ni wọ́n sọ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá ẹni tí ó jẹ́ olùdarí ẹ̀ka náà, tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò wípé gbogbo ẹ̀ bó ṣe máa rí gẹ́lẹ́ ni wọ́n ti ṣe sọ yẹn, wípé àwọn ènìyàn mílíọ̀nù 1 lára mílíọ̀nù 3.6 ni wọ́n yóò jẹ àǹfààní wọ̀nyí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé látìgbà tí ètò náà ti pajúdé, ìyẹn nínú oṣù kẹrin ọjọ́ 17, ìyẹn 17, àwọn ti bẹ̀rẹ̀ owó sísan náà láti ìparí oṣù karùn-ún ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ̀yin tí ẹ fi BVN yín sílẹ̀ àti NIN, Ọ̀yọ́ lẹ́wà, torí eléyìí yóò jẹ́ ohun pàtàkì tí owó náà yóò fi tẹ̀ yín lọ́wọ́. Ẹ wo, wọ́n sọ di mímọ̀ ilẹ̀kùn èèyàn mílíọ̀nù 1 nínú mílíọ̀nù 3.6 ni wọ́n yóò jẹ lára ètò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tún máa sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ di mímọ̀ wípé lẹ́ka ti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wò ó, àyípadà rere yóò dé bá gbogbo àwọn kan wọ̀nyí ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ní àná níbi tí wọ́n ti ní kí ààrẹ lọ ṣí aṣọ lójú eégún àwọn nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣetán láti mú ìdàgbàsókè bá wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ó pọ̀, ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ ni màá mú wá fún yín nínú ìròyìn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn oníròyìn, journalist lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ni tí wọ́n ṣe jẹ́ láàárọ̀ yìí? Nínú ìròyìn tí ọwọ́ mi bà, ìjẹ́jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Aṣòfin Godswill Akpabio, ló ti fi dá gbogbo àwọn oníròyìn, akọ̀ròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé ẹ wò ó, gbogbo ẹ̀tọ́ yín la máa jà fún lórílẹ̀‐èdè Nàìjíríà. Godswill Akpabio ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo, Honourable Eseme Eyiboh. Òun ló sọ eléyìí láti ṣe ìsàmì sí àyájọ́ àwọn oníròyìn lórílẹ̀‐èdè àgbáyé ti ọdún yìí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé lórúkọ gbogbo àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní orílẹ̀‐èdè Nàìjíríà, mo kí yín kú oríire fún ọjọ́ yìí tó wáyé láyọ̀ àti àlàáfíà. Mo fẹ́ fi dá yín lójú pé àwa tá a jẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀, a máa fi ara jìn láti ró yín lágbára nípa ti àwọn ẹ̀tọ́ yín tó yẹ ká ṣe fún yín lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, Godswill Akpabio òun ló sọ eléyìí di mímọ̀, abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin, láti sàmì sí àyájọ́ àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò tán síbẹ̀ o, ẹgbẹ́ SERAP àwọn náà sọ ọ́ di mímọ̀ wípé ẹ̀yin èèyàn gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ ọ̀rọ̀ kàn yín o, ẹ yé fi àwọn òfin kan ṣe ìṣùtá fún àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn òfin kan tí ò ṣe bẹ́ẹ̀ tí ò wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá jẹ́ pé ó ń wáyé nítorí àwọn oníròyìn, kẹ́ lè dá wọn lọ́wọ́ kọ́, òun ni àwọn fi sọ ọ̀rọ̀ yìí léde gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọn ní bẹ́ẹ̀ ṣe ń lo àwọn ẹ̀rọ ayélujára, bẹ́ẹ̀ ṣe fi ń dá wọn lọ́wọ́ kọ́, bẹ́ẹ̀ náà lẹ́tún ń lo àjọ tó ń rí sí ìgbóhùnsí afẹ́fẹ́ NBC láti máa ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà pé ohun tá a fẹ́ sọ lásìkò tá à ń ṣe àyájọ́ àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà rèé.
O kí ìjọba jọ̀ọ́ kí wọ́n yéé fi àwọn òfin kan de àwọn oníròyìn lẹ́sẹ̀ láti má ṣiṣẹ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ SERAP àti àwọn ẹlòmíràn ni wọ́n sọ eléyìí lórí àwọn oníròyìn náà ni o. Alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóòyẹ̀, orientation, ni wọ́n ló ti sọ di mímọ̀, ìyẹn Muhammed Idris, ń pèsè fẹ́ gbọ́, ẹ wò ó dáadáa, àkọsílẹ̀ wo ló wà lẹ̀? Kò sí oníròyìn kankan tó lọ sí ọgbà ẹ̀wọ̀n àbí tí wọ́n rán lọ sí ọgbà àtúnwàṣe lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Eléyìí ló fi sọ di mímọ̀ pé ṣe rí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń gba ti àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni ó jáde nínú àtẹ̀jáde tó wáyé lánàá lọ́jọ́ Ẹtì Friday láti ẹnu alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí, ìyẹn láti ìlú Àbújá, lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun ò tí ì rí ẹnikẹ́ni tó jẹ́ oníròyìn tí wọ́n rán lọ sí ọgbà ẹ̀wọ̀n lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní eléyìí gangan ló jẹ́ kí ó jẹ́ ìwúrí fún àwọn wípé yes, ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọ̀rọ̀ àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ yẹn ó ṣe bẹ́ẹ̀ ó wọ̀ ó tó ra wọn lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn oníròyìn. Ẹ kú ayẹyẹ ọjọ́ ìròyìn èyí tí ẹ ṣe pọ̀pọ̀ ṣinṣin rẹ̀ lánàá, ẹ̀mí yá ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, ẹ rántí wípé ohun tó jẹ́ àwọn òṣìṣẹ́ lókùnkúndùn lásìkò yìí òun ni owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí wọ́n ti ń fà lọ sọ́tún, èyí tí wọ́n ti ń fà lọ sósì. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Governors Forum, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àti ìṣe àṣekágbá lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Iye tá a fẹ́ máa sọ fún wọn àti ìsọ pàtó, torí iṣẹ́ sì ń lọ, ìgbésẹ̀ sì ń lọ lórí rẹ̀. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tó wáyé láti ọwọ́ alága fún ẹgbẹ́ àwọn gómìnà gómìnà, ìyẹn gómìnà Abdulrahman Abdulrazak. Òun ló sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìpàdé èyí tí wọ́n jọ ṣe pọ̀ lánàá. Wọ́n ní àwa gómìnà a sì ń ṣe àyẹ̀wò, a sì ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan tó yẹ kí ó wà ní ìkàlẹ̀ ká tó bẹ̀rẹ̀ sí ní san owó òṣìṣẹ́ tó kéré jù káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo eléyìí la mọ̀ wípé ó jẹ́ ẹ̀yin òṣìṣẹ́ lókùnkúndùn, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí àti lè sọ pàtó níbi tí a fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ á ní ojútùú lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí gómìnà yìí ti ṣe sọ di mímọ̀. Lákòótán, ó wá ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí a ti fi ara jìn, a ti mú, a sì ti ṣe ohun tó yẹ ká ṣe lórí wípé a fẹ́ fún yín ní owó tó ṣe bẹ́ẹ̀ tó ní ìtumọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé gbogbo ohun tí ẹ̀ ń sọ wípé ẹ fẹ́ máa gba ₦615,000 lóṣooṣù gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí o, a mọ̀ wípé ó nídìí tẹ́ ṣe gbé owó yìí sókè báyìí. Ọwọ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ló kù sí bí wọ́n bá buwọ́ lò ó tí ìgbésẹ̀ tiwa náà ó dẹ̀ ní àṣeyọrí, kí ló dé tà sí ní sanwó náà fún yín ẹ̀yin òṣìṣẹ́? Ọ̀rọ̀ rèé o nípa ti owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà náà wọ́n tún ń sọ ọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ìwé ayédèrú kiri, ìwé ẹ̀rí ayédèrú kiri nínú ìṣèjọba iléeṣẹ́ ìjọba àti aládàáni, gbogbo yín pátápátá la máa ṣe bẹ́ẹ̀ la máa mú lẹ́yẹ kankan. Àwọn kọ̀ǹda iyún rẹ̀ sí yín á máa fà wọ́n yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ta ló sọ̀rọ̀ eléyìí? Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, òun ló fi ọ̀rọ̀ yìí léde nígbà tó fi ọwọ́ sọ̀yà tó ṣe ìlérí wípé gbogbo àwọn ènìyàn lẹ́ka ti iléeṣẹ́ aládàáni àti ti ìjọba tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ayédèrú ìwé ẹ̀rí, gbogbo wọn pátápátá la máa finá mọ́ láti mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó sọ eléyìí ní ìlú Àbújá lánàá nígbà tó gba àlejò àwọn ìgbìmọ̀ kan tí wọ́n rí sí ìwé ẹ̀rí, ẹni tí alága wọn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Jubril Amin, tó lé iwájú fún. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, látìgbà tí Ìgbìmọ̀ kan ti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà láti ń ṣiṣẹ́ takuntakun. Lára àwọn iṣẹ́ tá a sì fẹ́ ṣe òun ni pé gbogbo àwọn ènìyàn tí wọ́n fi ìwé ẹ̀rí ayédèrú tí wọ́n fi ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ ìjọba àti aládàáni, gbogbo wọn pátápátá la máa ṣe bẹ́ẹ̀ la máa mú lẹ́yọ kankan tí kò ní ku ẹyọ kan. Ó ní tí ẹ bá wò fún àpẹẹrẹ, ẹni tí ó jáde pẹ̀lú 2:1 2:2 ní orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn nílé ẹ̀kọ́, ó wá di ẹni tó ń fi ìwé ẹ̀rí ti ilẹ̀ òkèèrè tó jẹ́ ojúlówó wá fi ń ṣe bẹ́ẹ̀, òfin yan fàǹdà. Tẹ́ bá wo orú ẹni bẹ́ẹ̀ wò, ẹ rí i pé ó ti dọ́gbọ́n sí ni. Eléyìí gbogbo ẹ̀ pátápátá òun ni alákòóso fún ètò ẹ̀kọ́ sọ wípé gbogbo wọn la máa finá mọ́, la sì máa mú ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ epo ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard òun ni mo wà báyìí, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn tí wọ́n ń ṣe black market, tí wọ́n ń ta ọjà òkùnkùn tí epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti ń rí ọwọ́ mú ju àwọn ilé epo lọ lọ́lọ́kan òjọ̀kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe ń jẹyọ nínú ìròyìn tí mo rí láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard wípé ẹ wò ó, ìbẹ̀rùbojo ló ti ń wà báyìí, bí kò ṣe nítorí wípé kì í ṣe wípé àwọn ará bí yìí wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n rí ọwọ́ mú ju àwọn onílé epo lọ, bí kò ṣe wípé bí wọ́n ṣe lọ ń kó epo pamọ́. Ẹ̀dẹ̀mọ̀ pọ̀ ọ̀rọ̀ epo petrol yìí ó léwu púpọ̀ tíyàn bá ń tọ́jú epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà àwọn ènìyàn kan tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ní black market yìí wọ́n ń tọ́jú epo sínú ilé. Ẹ̀dẹ̀mọ̀ pé ilé yìí, ilẹ̀ àwọn ilé tí àwọn èèyàn ń gbé ni wọ́n ń tọ́jú epo yìí sí. Ó léwu púpọ̀. Iná àti petrol wọn kì í ṣọ̀rẹ́. Àṣìṣe kan ò gbọ́dọ̀ wáyé tó máa mú iná wá, gbogbo ilé ló máa ṣe kíni ó ti yẹ yín. Eléyìí ló jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ léde tí wọ́n fi sí àwọn ènìyàn nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé àwọn iléepo black market wọ́n tà ní tòótọ́ ojú àwọn ilé epo lọ, ṣùgbọ́n ibì kan wà tó tún kù sí, ẹ yé tọ́jú epo sí ilé mọ́, torí ó ṣe bẹ́ẹ̀ ó léwu púpọ̀. Lórí ọ̀rọ̀ epo yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ epo NNPC lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn alágbàtà wọn ni wọ́n ti ń tutọ́ sókè fi ojú gbà á, wọ́n ti ń wojú ara wọn lásìkò yìí lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo náà ní o lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí iléeṣẹ́ NNPC ṣe ń di ẹ̀bi lé orí àwọn alágbàtà epo wípé wọn kò ṣe bẹ́ẹ̀, wọn kò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lásìkò yìí tó yẹ kí wọ́n rí owó pupa wọlé ju ti àti ẹ̀yìn wá lọ. Àwọn alágbàtà epo petrol ni wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n ní rárá o, gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wá yìí àwa ò mọ̀ nípa rẹ̀, ọwọ́ àwọn tó kù sí òun náà ní iléeṣẹ́ NNPC, nígbà tí wọ́n tẹnumọ́ wípé ọ̀pọ̀ ìgbà táwọn bá débẹ̀ wọ́n máa sọ fún àwọn pé kò sépo tó láti fún àwọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọjọ́ Ìṣẹ́gun tí agbẹnusọ fún iléeṣẹ́ epo NNPC ìyẹn Fẹ́mi Sónẹ́yẹ sọ wípé òun fi dá gbogbo àwọn ènìyàn lójú lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àdínkù tó dé bá ọ̀rọ̀ pẹtrol àti ìpèsè rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo rẹ̀ ni yóò dínkù kó tó di ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ẹ wá rí pé oṣù karùn-ún dé báyìí, ọjọ́ 1 lọ, ọjọ́ 2, ọjọ́ 4 la wà yìí, kò sí ìyàtọ̀. Eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ àwọn méjèèjì wá máa tà sí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi fi ẹ̀sùn kanra wọn. Ẹ wo, ó ti ṣẹlẹ̀ o, iléeṣẹ́ epo NNPC àti àwọn alágbàtà epo petrol wọ́n ti ń fi ojú ara wọn rí màbo lórí ọ̀rọ̀ pé epo jẹ́ ọ̀wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà. Godwin Emefiele nínú ìwé ìròyìn Daily Post, ọ̀rọ̀ kan ó, man of the moment Godwin Emefiele ní o, ohun tí ó kan Emefiele báyìí, Ọlọ́run jẹ́ kí agbára ẹ̀ kà tán. Ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí ìlú Ìkẹjà tí wọ́n rí sí àwọn ẹ̀sùn tó ṣe pàtàkì pàtàkì ló ti fi ọjọ́ Ẹtì Friday sún ọjọ́ wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday sún ẹjọ́ Emefiele sí ọjọ́ 9 oṣù karùn-ún ọdún tí a wà yìí, nígbà tí wọ́n tún rí àwọn evidence, àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó mìíràn. Àṣírí ń tú lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Godwin Emefiele yìí o. Ẹ mọ Emefiele dáadáa, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ọ́, ó ti fi ìgbà kan rí jẹ́ alága fún ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà. Lákọ̀ọ́kọ́ wọ́n ti kọ́kọ́ fi ẹ̀sùn bíi $4.5 billion àti ₦2.8 billion fraud, ìyẹn ìlú jìbìtì, wọ́n ti fi kọ́ arákùnrin yìí lọ́rùn. Ṣùgbọ́n nígbà tó di àná, òun ló ń bá lọ lọ́wọ́lọ́wọ́. Lánàá ní adájọ́ Rahman Oshode nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti rí pé ilé iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ẹni bá ṣòwò ìlú níṣekúṣe EFCC, wọ́n Ti gbé ẹjọ́ wá o. Wọ́n ti tún nínú ẹjọ́ tó tún gbé wá, wọ́n tún rí àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó tí wọ́n fẹ́ fi kọ́ Godwin Emefiele lọ́rùn. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní ẹ wò, ẹjọ́ yìí a lè parí rẹ̀ lónìí, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká sún sí ọjọ́ kẹsàn-án nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí ká tó mọ irúfẹ́ ìgbésẹ̀ tó kàn. Godwin Emefiele, wọ́n tún tún sún ẹjọ́ rẹ̀ síwájú nígbà tí wọ́n tún rí àwọn nǹkan tó dàbí ẹ̀rí máa jẹ́miṣó ní orí rẹ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ń sọ̀rọ̀ nípa ti ẹnìkan tó ti fi gbà kan ní jẹ́ gómìnà. Àjọ EFCC náà ní o, bó ṣe ń fa Yahaya Bello, tí wọ́n ṣe ń fa Godwin Emefiele ni wọ́n tún ń fa ẹnìkan báyìí o. Ní tí wọ́n wá ń fà yìí, òun ló jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Bello Matawalle. Wọ́n ní ẹ wò, ẹ̀sùn rẹ̀ tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa ti owó èyí tí wọ́n sọ pé ó ṣe níṣekúṣe tó lù ní jìbìtì, ìyẹn ₦70 billion. Ẹ rò pé a ti gbàgbé ni, a kò gbàgbé o, ó sì wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Láìpẹ́ láì jìnnà á tẹ̀síwájú nípa ti ọ̀rọ̀ ìwà ìjẹbánu tí alákòóso yìí ò rà wọlé. Ẹni tí ń ṣe adarí fún ẹ̀ka ìpolongo àjọ EFCC, ìyẹn ẹnìkan torúkọ rẹ̀ agbẹnusọ wọn ló tún jẹ́ fún àjọ EFCC, Wilson Uwujaren, òun ló sọ eléyìí fún àwọn oníròyìn tí wọ́n ṣe ìwọ́de lánàá wípé wọ́n gbọ́dọ̀ finá mọ́ alákòóso yìí o, wípé òun náà jẹ̀bi ẹ̀sùn. Ó wá sọ di mímọ̀ fún wọn pé ẹ wo, ẹ lọ fọkàn balẹ̀, láìpẹ́ láì jìnnà àti sọ wípé a ti ẹ̀yán kankan nípa ti Bello Matawalle àti owó tí wọ́n fi kọ́ lọ́rùn. Láìpẹ́ láì jìnnà á gbìnàyà lórí ọ̀rọ̀ tirẹ̀ náà. Ìyẹn jẹ́ lórí Bello Matawalle àti ibi tọ́rọ̀ dé dúró lé lórí arákùnrin yìí tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Nínú ìwé ìròyìn Punch, kí ló ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn Punch? Buhari ni o, Buhari ni o, Buhari òun ló kàn án nípa fún wa nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹnìkan tó jẹ́ àgbà ọ̀jẹ̀ àgbàlagbà ní apá Niger Delta orílẹ̀-èdè Nàìjíríà, Edwin Clark, ló ti sọ di mímọ̀ wípé ṣe rí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, Buhari ló fà á o. Buhari ni kẹ́ lọ báwí, torí òun ló kàn án, torí òun ló kan ẹni tí ń ṣe alága tí ó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Abdullahi Adamu. Òun ló kàn án nípa fún ẹgbẹ́ òṣèlú APC láti máa jẹ́ alága wọn lọ. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn nǹkan kan tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sì wà ní ìkalẹ̀ pẹ̀lú àwọn ẹ̀sùn ìlú jìbìtì lóríṣiríṣi tí àjọ EFCC fi kàn án, ṣùgbọ́n gbogbo eléyìí wọ́n fojú fò ó dá, wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún yàn án gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú APC. Edwin Clark òun ló wá sọ eléyìí di mímọ̀ láti dá sí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, níbi táwọn èèyàn kan ti ń pè fún wípé kí Abdullahi Ganduje, gómìnà àná nípínlẹ̀ Nasarawa, kó lọ rọ́kúnlé, pé àwọn kò fẹ́ mọ́. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, àìmọ̀ pé wọ́n sì ń lọ ilé ẹjọ́, wọ́n ń bọ̀ nílé ẹjọ́. Ẹni tí ń ṣe àgbà ọ̀jẹ̀ lápá ẹkùn Niger Delta, ìyẹn Edwin Clark, ló ti wá sọ di mímọ̀ pé gbogbo ariwo tẹ́ ń pa yìí kì í ṣe àsìkò yìí ló yẹ kẹ́ ẹ pa. Tí bá tún wá jẹ́ àsìkò yìí ló yẹ kẹ́ ẹ pa, ẹ lọ pa lórí ẹni tí ń ṣe ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, torí pé òun ló kan arákùnrin yìí nípa fún yín láti máa jọba lẹ́yìn. Ẹ wò, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Eléyìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí o, ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, tó fìdí kalẹ̀ sí ìlú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n ti dá gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ kọ́, ìyẹn Adémọ́lá Adélékè, wípé kò gbọ́dọ̀ gbé ọ̀pá àṣẹ fún ọba tuntun ti ààrẹ ti ìlú Ìrè, Ọba Muritàlá Oyèlákin. Ó gbọ́dọ̀ gbé fún o, tó bá gbé fún ohun tójú ẹ̀ bá rí kò faramọ́. Wọn ní àṣẹ yìí ló fi ojú léde nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà náà ní àná, èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sùn kan tí àwọn ènìyàn kan fi kọ́ ọba náà àti ọ̀rọ̀ tó kan tó ní ṣe pẹ̀lú awuyewuye tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ náà ni wọ́n fi wá sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé dúró báyìí, ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní ìlú Òṣogbo, wọ́n ti pa á láṣẹ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke wípé kò gbọ́dọ̀ gbé ọ̀pá àṣẹ fún gómìnà Ìrè ti ìlú Ìrè yìí, nítorí wípé tó bá ṣe bẹ́ẹ̀, ó máa ṣe kí ni, ó máa léwu púpọ̀ fún gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ òun ni wọ́n fi sọ di mímọ̀ wípé torí gbogbo àwọn nǹkan wọn nǹkan sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lábẹ́lẹ̀ tí wọ́n sì ń fà sọ́tún, tí wọ́n sì ń fà sósì. Gẹ́gẹ́ bí adájọ́ tó jókòó ti ẹjọ́ náà, ìyẹn Justice M. Awẹ́, ṣe sọ di mímọ̀, ó ní òun ò ní iyèméjì lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, látàrí pé àwọn ẹ̀sùn lóríṣiríṣi ló ti wà ní iwájú òun yìí. Ohun tí òun sì lè sọ ní lásìkò yìí wípé òun ò gbọ́dọ̀ fi ààyè gbárùfẹ́ ìgbésẹ̀ yìí kó wáyé ni wọ́n fi wá sọ di mímọ̀ pé wọ́n ti pa á láṣẹ fún gómìnà Adeleke Adémọ́lá wípé kò gbọ́dọ̀ gbé ọ̀pá àṣẹ fún ọba yìí, bó tilẹ̀ jẹ́ pé ẹni tí ń ṣe gómìnà àná Oyètọ́lá ó ṣe bẹ́ẹ̀ nígbà ayé rẹ̀, òun ló gbé ọ̀pá àṣẹ kí wọ́n tó lọ gbà á lọ́wọ́ ọba yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dò yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ ti sọ di mímọ̀ pé wọ́n gbọ́dọ̀ gbé ọ̀pá àṣẹ fún ọba yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí agbo àwọn amúlùúdùn. Kí ló ń ṣẹlẹ̀ lágbo àwọn amúlùúdùn? Dọ̀tun, bó bá gbórí dúró, wọ́n máa gbá ẹni o, má gbórí dúró. Eléyìí, ẹ rántí orin yẹn. Wọ́n ti wá gbá ọ̀kan lára àwọn olóore òṣèré tíátà, ẹni tó jẹ́ gbajúgbajà dáadáa. Ẹ rántí George Susan, ẹ rántí ojú ẹ̀ dáadáa. Ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ gbajúgbajà òṣèrébìnrin lágbo àwọn onítíátà. Níbi tọ́rọ̀ dé dúró yìí, òun ló ti wá bọ́ sójú òpó ayélujára Instagram rẹ̀, ló fi wá sọ di mímọ̀ pé ẹ wo, ẹ gbà mí, ẹ̀yin fans mi, ẹ̀ẹ́dẹ̀ gbà mí, irú kí leléyìí, wípé àwọn oníwà jìbìtì ni wọ́n ti wọ́ owó tí iye rẹ̀ tó ₦3.6 million. Wọ́n wọ́ tuurutu kúrò nínú àkáǹtì rẹ̀ tó èyí tí ó fìdí kalẹ̀ sí ilé ìfowópamọ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí lọ́jọ́ Ẹtì Friday. Bákan náà ló tún ṣe screenshot ẹ̀rí àrídájú bí wọ́n ṣe ń debit rẹ̀, bí wọ́n ṣe ń fọ́ owó náà ni wọ́n ṣe bẹ́ẹ̀. Ó ní, "Ah, ẹ gbà mí, I need help 'cause I'm dying." Ó ní òun need help torí òun ti ń kú lọ báyìí o, torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó fẹ́ máa kọjá agbára òun, kí àyàn kan dẹ̀ wò ṣùṣùn kó dẹ̀ máa kó adúrú owó yìí kúrò nínú àkáǹtì òun. Ó kọ síbẹ̀ o, ó ní, "Ẹ̀yin fans mi, ẹ gbà mí, everyone help me please." Ó tún sọ ọ́ di mímọ̀ pé Zenith Bank, ẹ dákun, ọ̀rọ̀ yìí ẹ má bá mi wò ó lásán, ẹ má jẹ́ kí n kú báyìí, gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde pẹ̀lú fọ́nrán kan tó fi sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀. Bákan náà ló tún rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹni tí ọ̀rọ̀ náà kàn. Ó ní orúkọ tí wọ́n fi ń wá owó, tí wọ́n fi wọ́ owó náà ní Cecilia Chigoziem Okoro. Ó ní orúkọ yìí ni wọ́n fi ń wọ́ owó náà kúrò nínú àkáǹtì òun lọ sínú àkáǹtì kan tí wọ́n pè ní Opay àkáǹtì. Ẹ wò ó, ó ní òun ń bẹ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn pé kó bá òun dá sí ọ̀rọ̀ yìí. Owó tí wọ́n fà lọ yìí kì í ṣe kékeré, ₦3.6 million. Ah, níbo ni kóun ti bẹ̀rẹ̀? Òun ni George Susan fi pariwo léde wípé kó dákun, kó dábọ̀, kí wọ́n gbọ̀ wọ́n. Lórí ọ̀rọ̀ Mohbad, ìwé ìròyìn lóríṣiríṣi ni wọ́n gbé léyìí o. Daily Post ní ọwọ́ mi bà, níbi tí ẹni tí ń ṣe ìyàwó olóògbé olórin tàkásùfé, ìyẹn Wùmí, ẹ̀rántí olórin tàkásùfé Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ìyàwó rẹ̀ sí wàyẹ̀ Ọmọ́wùnmí ló ti wá sọ di mímọ̀, ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé kiri ń pé òun ti lọ ṣe àyẹ̀wò DNA lábẹ́lẹ̀ fún Liam, ọmọ tí Mohbad fi sílẹ̀ sí ààyè lọ. Láìpẹ́ yìí ní ọ̀rọ̀ nǹkan jà lórí ẹ̀rọ ayélujára ràìnràìn wípé Wùmí ó ti lọ ṣe DNA ní gbọ̀ǹkẹ́lẹ́ fún Liam ní ilé ìwòsàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí kò sì pariwo rẹ̀ síta. Eléyìí ló jẹ́ kí òun fúnra lára rẹ̀ wá jáde síta pé ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́. Irọ́ tó jìnnà sí òtítọ́ òun ni wọ́n pa káàkiri o. Ó sọ fún iléeṣẹ́ ìwé ìròyìn kan lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí wípé ẹ má dá wọn lóhùn, gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi ń kàn mí yìí, mi ò lọ́wọ́ sí, mi kò mọ̀ nípa rẹ̀, èmi ò mọ̀ nípa rẹ̀ ni ọ̀rọ̀ tó ń sọ. Bó tilẹ̀ jẹ́ pé bàbá Mohbad, ìyẹn Joseph Alọ́ba, ó sì ń tẹnumọ́ ọ̀rọ̀ DNA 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 pé òun fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, òun fẹ́ jẹ́ kó wáyé fún ọmọ tí Mohbad fi sílẹ̀, ìyẹn Liam. Wùmí ti wá sọ di mímọ̀.
Nígbà tó fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, èmi ò sọ wípé mo lọ ṣe àyẹ̀wò DNA o fún ọmọ mi Liam èyí tí mo bí fún Mohbad. Ó ní kódà ibi tọ́rọ̀ dé dúró yìí, bàbá ọkọ mi àti ọkọ mi tó bá jẹ́ pé wà láyé, òun nìkan ni wọ́n lè sọ pé kí lọ ṣe àyẹ̀wò DNA yìí. Òun náà ló fi wá sọ síta wípé ẹ̀yin tẹ̀ ń sọ pé mo ti lọ ṣe lábẹ́lẹ̀, mi ò ṣe o, mi ò ṣe kankan, mi ò ṣe DNA. Wùmí ìyàwó Mohbad òun ló fi ọ̀rọ̀ yìí léde. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Sokoto níbi tọ́wọ́ ti bá àwọn ọlọ́pàá méjì tí wọ́n lọ́wọ́ sí ìjínigbé ọmọdé kan ní ìpínlẹ̀ náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Sokoto, ASP Ahmad Rufai, òun ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọwọ́ ti bá àwọn ọlọ́pàá méjì yìí tí orúkọ wọn jẹ́ ASP Kulu àti ẹnìkejì rẹ̀ Elizabeth, wípé wọ́n lè dí àpò pọ̀ láti ṣe bẹ́ẹ̀ láti lọ jí ọmọdé kékeré kan gbé ní ìpínlẹ̀ náà. Wọ́n ní wọ́n jí gbé pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n lọ́wọ́ sí irú nǹkan wọ̀nyí. Wọ́n ní àwọn ọmọ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jí gbé níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe bẹ́ẹ̀ tó ti bá wọn lọ́wọ́. Rufai sọ di mímọ̀ síwájú pé àwọn afurasí méjì yìí àti àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí òun ni wọ́n ti yọ̀ǹda fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Àbújá láti rí pé iṣẹ́ ìwádìí ó ń tẹ̀ sí ọwọ́ iwájú. Wọ́n ní níbi tọ́rọ̀ dédò yìí, àwọn ti sọ di mímọ̀ fún yín o, ẹ má wá ohun tí kò sọnù kiri mọ́. Àwọn ọlọ́pàá méjì tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé yìí àti rí ọwọ́ tún wọn bí ó ṣe jẹ́ la ṣe sọ fún yín yẹn. Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ eléyìí ti ṣẹlẹ̀ o. Wọ́n ní àwọn òṣìṣẹ́ nọ́ọ̀sì èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe gbà wọlé ní ìpínlẹ̀ Kaduna ni wọn kò tí ì rí owó oṣù 8 gbà o látìgbà tí wọ́n ti bọ́ sí ẹnu iṣẹ́ ìyẹn ní ọdún tí ó kọjá. Wọ́n ní àwọn nọ́ọ̀sì yìí, olùtọ́jú aláìsàn, ni wọ́n ti ké gbàjarè síta wípé kí ló dé, oṣù ń lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́, a kò gbọ́ kankan, àríyá láti èwo ni pé ẹ wá ń fìyà jẹ wá, ògùn aláàárù kò má gbọ́dọ̀ gbẹ. Òun ló jẹ́ kí àwọn ké gbàjarè síta nígbà tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Uba Sani láti tètè dákun dábọ̀ bá wọn dá sí ọ̀rọ̀ yìí kí àwọn lè rí owó àjẹ́lẹ̀ tó jẹ́ owó oṣù àwọn gbà lórí ọ̀rọ̀ èyí tí ó wà ńlẹ̀. Wọ́n ní àtìgbà táwọn ti bọ́ sí ẹnu iṣẹ́ yìí ní àwọn ò tí bóyá àwọn gba ẹyọkan ẹyọkan táwọn gbà yìí, àwọn kò rí nǹkan kan gbà mọ́, pàbó ni gbogbo ẹ̀ ń já sí. Wọ́n sọ eléyìí dímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alága fún àwọn nọ́ọ̀sì àti ìyàwó ilé tí wọ́n jẹ́ agbẹ̀bí ti ẹ̀ka ìpínlẹ̀ Kaduna, Isaku Yakubu. Òun ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ àti lódodo wọn kò tí san àwọn owó àjẹ́lẹ̀ wa. Eléyìí ló jẹ́ ká ké gbàjarè tá a fi ń bẹ gbogbo àwọn èèyàn tí wọ́n wà nínú ìjọba ìpínlẹ̀ Kaduna ní pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ owó àjẹ́lẹ̀ oṣù tẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ jẹ́ wá yìí. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ìpínlẹ̀ Kaduna níbi tí àwọn nọ́ọ̀sì tí wọ́n ti ń ké gbàjarè síta ní pé owó tẹ́ jẹ wá, ẹ dákun, ẹ bá wa san. Ẹ wo, ọ̀rọ̀ àwọn Fúlàní kò ṣe bẹ́ẹ̀, kò fẹ́ káàdì ńlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Bá ṣe ń ṣe bẹ́ẹ̀, bá ṣe ní kí ọ̀rọ̀ yìí má tán nílẹ̀ làwọn kan tún ṣe bẹ́ẹ̀ lọ́tún gbọ̀nwọ́ ẹ̀ sínú abọ́ o. Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn afurasí Fúlàní darandaran lówùúrọ̀ àná ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ ní agbègbè kan tí wọ́n pe ìjọba ìbílẹ̀ rẹ̀ ní Ògbólú, ìpínlẹ̀ Benue ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n pa àwọn àgbẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní lára àwọn èèyàn tí wọ́n pa yìí ní orúkọ wọn jẹ́ Edo Alhassan, Echiwije Edo àti Simon Emmanuel. Wọ́n ní àwọn àgbẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ṣe ìkọlù sí nígbà tí wọ́n ń ṣiṣẹ́ oko wọn ní ọjọ́ tí à ń wí yìí. Níbẹ̀ ni wọ́n ti ṣekú pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹni tí ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ òun ni alága ìjọba ìbílẹ̀ Àgátú, Yakubu Òjòpé Iwu. Òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé ṣe rí àwọn mẹ́ta tá a dárúkọ ṣáájú yẹn, ní tòótọ́ àti lódodo àwọn Afurasí Fúlàní àwọn ni wọ́n ṣekú pa wọ́n. Bákan náà ni wọ́n tún sọ di mímọ̀ sí iwájú wípé ẹnìkan ó ṣojú mi kòró tó dàbí olórí ọ̀dọ́ ní agbègbè náà, òun náà sọ di mímọ̀ pé lóòtítọ́ àti lódodo ni wọ́n ṣe ìkọlù sí àwọn ará abíyé, nípa àwọn tí wọ́n ṣe ní ìṣekúṣe ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn, tí wọ́n sì gbé òkú àwọn àgbẹ̀ tí wọ́n ṣekú pa lọ sí ilé ìgbókùsí mọ́ṣúárì ti ilé ìwòsàn tó súnmọ́ agbègbè náà. Ní báyìí, ẹni tí ń ṣe aṣòfin tó ń ṣojú fún gúúsù Benue, ìyẹn aṣòfin Abba Moro, òun náà sọ tirẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn wípé gbogbo eléyìí kò bójúmu tó, kò yẹ kó máa ṣẹlẹ̀ báyìí. Lòun ṣe bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn Fúlàní sí àwọn àgbẹ̀ yìí. Ó wáá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, wípé wọ́n gbọ́dọ̀ máa pa àwọn ènìyàn bí ẹni pa ẹja àbí ẹni pa nǹkan lọ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní bí ẹ kò bá gbàgbé, nínú ọdún oṣù tó kọjá yìí làwọn Fúlàní yìí tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe ìkọlù sí àwọn èèyàn kan. Eléyìí àwọn ọ̀dọ́ ni wọ́n tún ṣekú pa wọ́n ní ọ̀nà tí kò tọ́, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Gbogbo eléyìí ni aṣòfin Moro sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìjọba ẹ gbọ́dọ̀ lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́ o lórí ọ̀rọ̀ àwọn Fúlàní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ká díẹ̀ ńlẹ̀, èyí tó ní ṣe pẹ̀lú bàbá kan tí ọwọ́ ti bá o, arákùnrin kan ẹni ọdún 30, 30 years old, tí orúkọ rẹ̀ ń jẹ́ Idi Adamu, ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà látàrí pé ó ń ṣe ìwà tí kò tọ́ yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ìyàwó rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, SP Suleiman Ngorore, wípé ẹ wò, afurasí yìí ní ọwọ́ bà lọ́jọ́ kìíní nínú oṣù tuntun tí a wà yìí. Nígbà tó ṣàlàyé síwájú wípé arákùnrin yìí ló ń gbé agbègbè kan tí wọ́n pè ní Wóró Ado, ìjọba ìbílẹ̀ Mubi ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ làwọn ti mú lẹ́yìn tí ìyá ọmọ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí mú ẹjọ́ rẹ̀ wá wípé lọ́pọ̀ ìgbà ni arákùnrin yìí máa ń ṣe yùnkẹ́yùnkẹ́, ó máa ń fi ipá bá ọmọ náà lájọṣepọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, gbogbo àwọn ìròyìn yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá wá sóde láàárọ̀ yìí, tá sì ti mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí? Ẹ̀ ń wò ó pé ta ni alálàyé wa láàárọ̀ yìí? Ẹ̀yin gangan ni alálàyé wa. Ẹ wò ó, ẹ ti rí ibi tí àyè wà, ibi tẹ́ lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí. Ẹ fi ránṣẹ́ ká mọ̀ ọ́, ká wò ó, ká kà á, ká rí i pé ohun tí a bá jìjọ wò gígùn nígbó ìṣíwò ìwòròwò, ohun tí a bá jìjọ wò gígùn nígbó, ẹ jẹ́ ká jọ wò ó. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilé Ifẹ̀. Bó bá ṣe rí lójú yín lára àwọn ìròyìn èyí tá a ti mẹ́nubà láàárọ̀ yìí, ẹ bá wa pẹ̀kẹ́lù, kẹ́ bá wa fi ṣe àtẹ̀jíṣẹ́, kẹ́ fi ránṣẹ́ sábẹ́ ibi tí ẹ má bá wa fi ránṣẹ́ sí. Ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed, ọ̀rọ̀ ilé ẹjọ́ tó dá gómìnà lọ́wọ́ kọ́ wípé kí wọ́n má gbé ọ̀pá àṣẹ fún ọba kan ní ilẹ̀ Yorùbá, ìyẹn náà wà ń bẹ. Àwọn Fúlàní tí wọ́n ń ṣe àwọn èèyàn bí ẹni bí ọṣẹ ṣe ń ṣojú, ẹ wò ó, eléyìí náà ó kọ sísọ. Ẹ bá wa dá sí ohun tẹ́ bá rí sí, ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé o láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ẹ̀rọ ayélujára Facebook, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́, Aláwìyé with Adébáyọ̀ là ń jẹ́ níbẹ̀ lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí Instagram Gbàgede Ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram, lórí TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣíṣílẹ̀ òfin ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ojú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, títí dìgbà mìíràn táti láǹfààní láti máa gbóhùn ara wa. Ẹ wò ó, ẹ máa ṣe rere kí rere lè máa tọ̀ ọ́ lẹ́yìn. Títí dìgbà mìíràn, a kú òpin ọ̀sẹ̀ o. Ire o, ire kàbìtì.